Siyamu layli la tutin walakin laha hamadun walhamadi nkidọ́wọ́, laha hamadun walhamadi nkidọ́wọ́. Àtàǹsà òbí dùwàhí wá tẹ́sídẹ̀rì yìí, kí ló tó ń fàdúrà ṣeré? Ó wá ń fàdúrà ṣe yẹ̀yẹ́ níbi táyé dé dúró yìí. Ó ń fi sàárà ṣe yẹ̀yẹ́, ó ń fìyànjú ṣe yẹ̀yẹ́. Bí dùwàhí wá tẹ́sídẹ̀rì yìí wà má tẹ̀dìrí bí má sọ́nà àdùwàhù, wà má tẹ̀dìrí bí má sọ́nà àdùwàhù. Síyámú léèlì látúntì ń wà lákin, ọ̀fọ̀ òru làdúà, sàárà ọ̀fà ní, ìyànjú ṣíṣe ọ̀fà ní. Làhá hamadun wà láhàmàdín kìdọ́wù. Ọ̀fọ̀ òru tá à ń sọ èyí tí yẹn bá ti ta lóru kì í bá tì ní. Bẹ́ẹ̀ lẹ́ni tí máa ń ṣàdúà, bẹ́ẹ̀ lẹ́ni tí máa ń ṣe sàárà. Má fààyè rẹ̀ ṣeré, má fààyè rẹ̀ jòkólẹ̀, gbìyànjú ṣàdúà. Tó o bá wá débi tó ń lọ rọ̀rọ̀ sọ, bó bá kọ̀ tó tètè débẹ̀ náà, ó rí nǹkan sọ pé a sì gbìyànjú. Ẹni tí ò wá gbìyànjú pé bẹ́ẹ̀ dọ̀gba kádàrá ẹ̀dọ́gba kodoro. Ẹni tó gba kádàrá kò ní rí nǹkan kan nínú abọ́ rẹ̀. Bí wọ́n sì gba kádàrá, ẹ̀dá ó gba kodoro. Àti kádàrá àti kodoro méjì ò ṣeé jùlẹ̀ fúnra wọn, wọ́n máa ń dùn mọ́ra wọn lọ́wọ́ ni. Ẹni tí ń bẹ lóko ń ṣiṣẹ́ tí ń sin ẹni tí ń bẹ ń gbòòrò ni. Ẹni tí ń bẹ ń gbòòrò náà ń ṣiṣẹ́ tí ń sin aró oko ni. Bí wọn náà bá fẹ́ wò dáadáa, ó rí àwọn tí ń dáko lóko, wọn ò ní lè jẹ iṣu tó tóbi ńbẹ̀, wọn ò ní lè jẹ̀wà tó dáa. Wọ́n sọ pé ẹnìkan tí ń bẹ lẹ́kọ̀ọ́ òun làwọn fẹ́ lọ lè gbé fún òun ní ọ̀rá dáadáa. Bẹ́ẹ̀ náà ni wọn náà, owó tí wọn náà gbà lóṣù òun ló fi sin aró oko. Àtàdúà àtìyànjú èèyàn kì í fi í lẹ̀. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.